Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá réran ká sọ pé a rérin. Ẹ̀gàn ni ẹ̀ ẹsẹ̀ ò gbèrò níbi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo ti ọdún 2025 eléyìí tí ó wáyé ní abẹ́ ìṣàkóso ọba wa Jimoh Ọlánìpẹ̀kun Láròóyè II, the Ataoja of Òṣogbo. Onírúurú àwọn èèyàn ni ó wá láti ìletò kan sí òmíràn kí wọ́n lè kópa níbi ayẹyẹ ọdún Ọ̀ṣun Òṣogbo tọdún ní 2025. A rí àwọn onílù, a rí àwọn aláwo, a rí àwọn olórìṣà, àwọn òyìnbó aláwọ̀ funfun gan ò gbẹ́yìn. Àwọn àgbà bọ̀ wọ́n ní ìròyìn ò táfojúbà, ó yá o, ẹ jẹ́ á jọ fojú lóúnjẹ.